Ẹ káàsán níbikíbi tẹ́ ẹ bá ti ń láyọ̀ láǹfààní láti mọ̀ wò wá láti Ìlọrin City TV náà ni ẹ ti mọ̀ bá ti mọ̀ ń ṣe. Odò ta la wà lónìí ní street Ẹlẹ́lù. Bẹ́ẹ̀ bá ti yà ní yànà Rúkàyà, ibẹ̀lẹ̀ ti yà wọlé sí street Ẹlẹ́lù tí a wà ní ọ̀sán tòní. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti ń ké pè wá pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa sọ fáwọn ìjọba kán ràn wá lọ́wọ́ lórí bíbà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà náwó síbí. Ibi báyìí ti wà nísìnyí, ó ti lé ní 20 years táwọn ará àdúgbò ti ń dáwó láàrin àwọn láti fi ṣe gbogbo bíbà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ti pe àwọn olóṣèlú wa, wọ́n ti kọ̀wé síjọba lọ́nà láìmọye ìgbà, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà wọ́n ráyọ̀ láǹfààní láti ṣe kí wọ́n ṣe nǹkan kan lórí bíbà yìí. Ibẹ̀ náà ti wá pé Ìlọrin City TV gẹ́gẹ́ bọ́n ṣe mọ̀ wá pé àwa ni etí ìgbọ́ fún aráàlú. Wọ́n ní ká wá láti wá fibẹ̀ hàn fáwọn ìjọba láti jẹ́ kán mọ ohun tí ń ṣẹlẹ̀ ní bíbà yìí. Bẹ́ẹ̀ bá wò káàkiri, ẹ rí i pé bíbà yìí ti bàjẹ́ dáadáa, ó kọjá nǹkan tí àwọn ará àdúgbò ṣe lè sọ pé àwọn fẹ́ dáwó láàrin àwọn láti ṣe. Pàápàá jùlọ, gbogbo àwọn ará àdúgbò yìí sì náà dìbò fáwọn ìjọba tó wà ńbẹ̀ lónìí àtàwọn tó ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà náà sì ti ń ké fún wọn lórí ọ̀nà yìí tí wọ́n sì láyọ̀ láǹfààní láti jẹ ìgbádùn ìjọba. Ẹ̀yin náà bá wo ohun tí à ń wò yẹ́, rí i pé eléyìí ti kọjá, àfi tó bá jẹ́ pọ́n léèyàn kan tó ní bùrọ̀yá láyé owó nìkan ló lè bá wọn ṣe bíbà. Ẹ wo àyíká yìí káàkiri, àwọn ará àdúgbò nìkan náà wọ́n ń dáwó láàrin àwọn náà fi ń ṣe ibi tó tún dáa dé yìí. Nígbà kan wà tó jẹ́ pé kò ṣẹ̀ sí gbà, pàápàá jùlọ tá a bá wà nígbà òjò, ibi báyìí ò ti ṣe rìn rárá. À ń fi àsìkò yìí ra ọgbà àwọn ìjọba wa pé kẹ́ dákun torí Ọlọ́run. Ní odò tá ń bì báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbádùn lẹ̀ ń jẹ láàrin tiwa náà, tọ̀rọ̀ ọ̀dọ̀ wa náà lẹ̀ ń sá wá tẹ́ bá fẹ́ wá dìbò àti ohun kan míì tó bá wà bẹ́ẹ̀. À ń fi àsìkò yìí rọ̀ ìjọba pé kí wọ́n bá wa yà sí ọ̀nà yìí. Ká tó máa lọ, a ní láti gbọ́rọ̀ lánàá àwọn ará àdúgbò kọ̀ọ̀kan láti sọ nípa ọ̀nà yìí àti bó ṣe jẹ́. Kò lè dùn lẹ́nu mi dáadáa àfi tá a bá rí kan nínú àwọn ará àdúgbò tán bá bá a sọ nípa ọ̀nà yìí, àwọn náà bá wa yànnà náà bó ṣe jẹ́. Ẹ káàbọ̀ padà láti Ìlọrin City TV, à ń bọ̀. Ẹ káàsán sà. Adé àdúgbò yín lónìí, àárín tí ń ṣẹlẹ̀ ń bì báyìí. Ó ti máa tó ọdún mélòó tí bíbáyìí ti wà báyìí?
Ah, ó ti lé ní 25 years, more than that gan bẹ́ẹ̀ lọ.
Ju 25 years old.
Five lọ, torí gbogbo ìjọba olóṣèlú tí ń ṣe gbogbo wọn láti lọ bá. Kò sí ètò jọ tó wà lórí àlééfà tá a lọ bá pé kó a ní ìdìrànlọ́wọ́ fún bíríìjì wa yìí. Kò sí ètò dá wa lóhùn nínú gbogbo wọn.
Ẹ dákun, ẹ má bínú, ká tó mọ tẹ̀síwájú, ẹ bá mi dárúkọ yín fáwọn tí ń wò wá nílé àti gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ ládùúgbò yìí.
Ẹ ṣeun. Èmi ni Malam Murtala Salman Alárànṣe Àdínì, community Isa Ẹlẹ́lu community chairman.
Ẹ̀yin ni chairman Isa Ẹlẹ́lu community.
Bẹ́ẹ̀ni, ní odò tàbí báyìí.
A jẹ́ wípé a gbọ́ fàtìlẹ́nu yín nípa ọ̀nà yìí dáadáa nìyẹn sà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà sà, ẹ dákun, ṣé bó ṣe bàjẹ́ yìí náà lẹ́ ṣe ń rìn àbí àwọn tó ní mọ́tò ò sí bíbà rárá ni?
Àwọn tó ní mọ́tò wà, tọrọkọ́bọ̀ tí ń fún wa náà la fi maintain ẹ̀ títí tí á dìgbà tí gbogbo ẹ̀ á wó yìí.
Ní tó yà mí lẹ́nu sà bàbá, òun ni wípé inú ẹ̀rùn la wà ní bíbà yìí rí báyìí, ìgbà òjò bò ní tí wọ́n á ń rí?
Ah, àìrọ́nà kọjá, a máa park mọ́tò sí títì, àwọn mi ò park ẹ̀ sínú school Rúkàyà, àwa àárín, àwa pín, àwa àárín, àwa àfọgbọ́n rìn wọlé.
Kò í ṣe rìn ní òjò.
Ṣé rìn ní òjò.
Ẹ dákun, mo gbọ́ nǹkan lẹ́nu chairman lẹ́ẹ̀kan, wọ́n ní ibi báyìí ti bàjẹ́ nísìnyí, ó ti lé ní 25 years, ìṣẹ́ bẹ́ẹ̀ ni?
Kò sí rọ́ńbẹ́, ó tún jù bẹ́ẹ̀ lọ gan pàápàá.
Ẹ má bínú màmá, ẹ ké síjọba rárá ni?
Ah, à ń ké sí wọn o. Àti yé dìbò, tó bá dásìkò dìbò báyìí, a máa ń sá sílé ní. Àwọn bàbá yìí náà máa wá ń pè wá pé àjàǹfààní àdúgbò. Tó bá tún máa wá sọ pé wọ́n fẹ́ ṣàǹfààní fún wa, wọ́n máa gbé rice agolo kan wá bá wa ládùúgbò. Aláàfẹ́ rice agolo kan, ẹ bá wa tọ́nà yìí ṣe.
Ojú ọ̀nà yìí ti wà kí school ìyàwó Lawan tó jẹ́ former governor wa tó ṣaláìsí, kọ́lọ̀ fọ̀run kẹ́ wọn, Rukayat, ó ti wà kí ibi tó wà. Ṣùgbọ́n tán kọ́ school, àwa expect pé kíjọba àgbà tí Lawan dórí governor kó ràn wá lọ́wọ́ ń gbà yẹn, kò bá wa ṣe. Ìgbà tí olórí ẹgbẹ́ jẹ rep tó wà ní house bíbí ní Asadam, tó wà ní ìgbìmọ̀ asòfin ní Kwara bíbí, I expect kó bá wa ṣe, kò yá sí.
Ẹ lọ bá wọn ni?
A lọ bá wọn. Ìgbà tó kúrò àṣẹṣẹ rep ní Kwara, ó jẹ senate, a pé ó wá, ó wá wò ó, tún yàn àwọn èèyàn wá pé ká wá bá wa wò ó, àárín ẹ̀kan. Nígbà tí Dr. Bukola Saraki tí wọ́n wà ní governor, a lọ bá wọn. That was, a lọ sí governor service lọ́dọ̀ Sọlágbẹ̀rú tó head youth forum nígbà yẹn. Ó ní làwọn àlọ́ ẹ̀kọ́ bá wa ṣe ń gbà yẹn, àwọn náà rán yẹn wá, wọ́n wá bá wa wò àárín ẹ̀kan. Ìgbà tí governor Abraham AbdulRazaq tó wọlé, tó wá, òun náà wò ó. Ìgbà tó fẹ́ ṣe election, gbogbo wa wọn ò ṣe campaign, tá bá ti dìbò tán, ààrẹ kankan mọ́. The next tó kù tá a mọ̀ rí ni rice agolo kan, ẹ̀wà tó ti ju Kí la fẹ́ fi ṣe? Ojú ọ̀nà la nídìí, kò sẹ́ni tẹ́bi ń pa.
Ẹ má bínú sáà, bóyá ńgbà tán ń gbé rẹ̀ sí wá, tán ń gbé gbogbo nǹkan wá fún yín, ẹ̀yin ò sọ fún wọn pé ọ̀nà yìí ni kókó?
A sọ fún wọn lọ́jọ́ tí Governor AbdulRahman AbdulRazaq tó wá sí odò táyì, tó wá kí ìyá kan wọ́n pè ní ìyá fọ́tò. Ìyá yẹn ló ya fọ́tò fún àwọn APC nígbà tán ṣe election. Ojú ọ̀nà yẹn ló dá Governor AbdulRahman AbdulRazaq padà tó fi lọ gba ìyànà orí olópò wọlé lọ sọ́dọ̀ ìyá yẹn. Wọ́n rí, kò ń ṣe pé wọ́n rí.
Wọ́n kò bí wọ́n sì lọ gba bòmí.
Wọ́n lọ gba ọ̀nà bòmíì nígbà tí bí ò ṣe gbà.
Gẹ́gẹ́ bí ọ̀dọ́ àdúgbò àti àwọn àgbàlagbà tó wà níbí, kí ló tẹ̀ wá lọ bá wọn níbi tán wà nígbà wọn kẹ́ tó ń complain fún wọn?
Nítorí pé tẹ́ bá lọ bá wọn bẹ́ẹ̀ lè dọ́dọ̀ wọn torí security tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ká tó wọlé lẹ lè dọ́dọ̀ wọn. Tá má ti di governor bá jẹ́ any post tán, ẹ lè rí wọn mọ́. Àti dáwó dáwó dáwó, ó ti sọ̀rọ̀ àga àti fẹ́ sọ̀rọ̀ àwọn lẹ́nu lórí owó dídá.
Láfikún, àti ya fọ́tò bíbá yìí tá a tiẹ̀ mọ́ lẹ́tà fún wọn. Gbogbo ọ̀dọ́ wọn lámúdé, amúdé government house, amúdé House of Assembly, amúdé local government, amúdé Minister of Works, kò síbi tá a lọ.
Gbogbo ẹ̀ náà wọn kò sí nǹkan kan.
Ló dẹ̀ ní fọ́tò bíi, gbogbo ẹ̀ ló ní fọ́tò bíi nínú. Àrò gbogbo ẹ̀yin ìjọba wa, especially Alhaji Malam AbdulRahman AbdulRazaq, apàrọ̀ àfún yín torí àsìkò tí yín la wà yìí.
Malam
A sì dìbò fún yín níbí. A fẹ́ kíṣẹ́ wa ò jẹ́ bí ìwúrí tá a máa fi yìn lógo ládùúgbò yìí, torí kò sólóṣèlú tó ti ṣe nǹkan kankan kankan fún aládùúgbò yìí rí.
Olóṣèlú kankan ò ṣe kankan fún yín ládùúgbò yìí rí?
Fún aládùúgbò yìí.
Ẹ sì ń dìbò fún wọn.
A sì ń dìbò, a sì ń dìbò. A fẹ́ kẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún wa, kẹ́ ẹ tiẹ̀ fi kanta àwọn ará yòókù ká mọ̀ pé àwọn ará yòókù ò wúlò wájú wa. Ẹ dákun, arọ̀ yín ni, arọ̀ yín ni.
Àìsẹ́ púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá gbọ́ wa ní àtìkànnì Ìlọrin City TV. A sọ fún yín, bí ẹ bá ní nǹkan mìíràn ládùúgbò yín àbí nǹkan tẹ́ fẹ́ kíjọba, tẹ́ fẹ́ pàkíyèsí ìjọba sí, ẹ̀yẹ ṣàkàn sí wa láì Ìlọrin City TV. Á bá yín gbé débẹ̀ báyìí sì ni ẹ rí i pé ìjọba kíákíá ni wọ́n wà bá yín yanjú ẹ̀. Ẹ dákun, lérè yìí tá a mú wá lọ́jọ́ tòní ní Odòta, ní ìyànà Rukayat, ní Ẹlẹ́lu Street, ibẹ̀ níbi tí a mú wá lónìí ti ṣẹlẹ̀ tí bíríìjì wọn ti condemn pátápátá. Nínú ẹ̀rùn ní bíbá yìí rí báyìí. Tó bá wá di inú òjò, báwo ló ṣe fẹ́ rí? Oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ látẹnu àwọn ará àdúgbò. Chairman ti bá wa sọ̀rọ̀, àwọn obìnrin bá wa sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ náà bá wa sọ̀rọ̀. Wọ́n sọ kankan míì ju ọ̀nà yìí náà lọ. Ẹ rí pọ́nà yìí múmú lẹ́ àyà wọn púpọ̀. Á fèyí rọ ìjọba His Excellency AbdulRahman AbdulRazaq ìpè kan jọ kán síjú àánú wò wá ní odò tàyí ní Ẹlẹ́lu Street ní yànà Rúkàyà. Ẹ ṣé gan, akíyín akíyín bí ẹ ṣe ń bá wa wo ìkànnì Ìlọrin City TV. Lágbára Ọlọ́run, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Ẹ ṣé pọ̀. Orúkọ tèmi ò tí ì yí padà, Ibrahim Kamaldeen lórúkọ mi. Lẹ́yìn tí ìgbà míì tá a tún máa pàdé, ó dàbọ̀.
Hello, my name is Daniel Ademala. Keep watching Ilorin City TV.